Ọkọ mi wàá lù mí lọ́fíìsì, ó tún lùyà mí mọ́lẹ̀, ẹ̀ tú wa ká, Rónkẹ́ ló sọ bẹ́ẹ̀. Ìhòòhò mi ò já mọ́ nǹkan kan fáwọn ọmọ wa àtàwọn aládùúgbò ibi tá à ń gbé, torí bí ọkọ mi ò bá tí ì lù mí kó sì rí i pé òun faṣọ ya mọ́ mi lọ́rùn, òun sì já mi sí ìhòòhò goloto ní gbangba àti níṣejú àwọn ọmọ wa, kò ní í fi mí sílẹ̀. Òkú òǹrorò ẹ̀dá kan báyìí ni, mo sì ti rí i pé kò lè ṣàtúnṣe ìgbé ayé ẹ̀ mọ́, ó ti di mọ́lí sí i lára. Ẹ jọ̀ọ́, ibi tí mo bá a dé yìí ló ń jóun, bápá ò bá ṣe é ṣán, èèyàn ń ká a lérí ni. Ẹ tú wa ká o, mi ò ṣe mọ́. Ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn yìí àtàwọn nǹkan bẹ́ẹ̀ ló ń jáde lẹ́nu ìyáálé ilé kan, abilékọ Rónkẹ́ Ògúndáre, tó wọ́ ọkọ rẹ̀ Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Aládéṣọ̀kan lọ sílé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan Gírèdì A tó wà lágbègbè Mápó nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Etí Friday ọjọ́ keje oṣù keje yìí, níbi tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ gidigidi sílé-ẹjọ́ náà pé kí wọ́n pín òun àti baálé òun níyà. Ó ní 20 ọdún lòun ti fi ṣe ìyàwó lọ́ọ̀dẹ̀ rẹ̀, ibi tóun sì lè fara da ìpọ́njú àti àìfararọ tọkọ òun mú bá òun dé lòun wà yìí. Òun ò nífẹ̀ẹ́ ìgbéyàwó àwọn mọ́, òun ò sì nífẹ̀ẹ́ ọkọ òun mọ́ rárá. Bó tilẹ̀ jẹ́ pé ọkọ rẹ̀ òun kò sí ní kóòtù láti fetí ara ẹ̀ gbọ́ àwọn ẹ̀sùn àti àlàyé tí ìyàwó rẹ̀ ṣe lòdì sí i, níṣe ni abilékọ Rónkẹ́ ń fìtara sọ̀rọ̀ níwájú adájọ́ pé, "Olúwa mi, abẹ̀ṣẹ́kù bí òjò ẹ̀dá kan lọkọ tí mo fẹ́ yìí, mi ò sì mọ̀ ọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, torí oṣù díẹ̀ péré la fi ṣeré ìfẹ́sọ́nà kó tóó di pé oyún yìí wọ̀ ọ́ tá a sì di tọkọtaya. Bí ìyàwó sàárà ló fẹ́ mi, torí kò san nǹkan ìdáná tàbí owó orí ìyàwó kankan lórí mi. Àmọ́ gẹ́rẹ́ tí mo wọlé ẹ̀tàn ló ti yọwọ́, ọ̀rọ̀ tí ò tó nǹkan ló máa ń gbaná jẹ sí, kí n sì tó sọ gbólóhùn méjì, ìgbájú ìgbámú ló máa ń dàbò mí. Mo kọ́kọ́ rò pé ó máa ṣéǹjì ni, àwọn èèyàn sì pàrọwà sí mi pé ó sì máa yí padà, àmọ́ irọ́ ni, níṣe ló ń peléke sí i. Ó wáá burú gan débi pé tí ọkọ mi ò bá lù mí kó já mi sí ìhòòhò goloto lójú àwọn ọmọ wa tàbí lójú àwọn aládùúgbò, ara ẹ̀ kì í rọ̀. Àìmọye ìgbà ló sì ti wá sọ́fíìsì tí mo ti ń ṣiṣẹ́ tó wáá lù mí, tó tún yaṣọ mọ́ mi lọ́rùn, tó sì fi mí ṣẹlẹ́yà bó ṣe wù ú. Nígbà tọ́rọ̀ ẹ̀ sú mi ni mo kó jáde nílé fún un tí mo sì ń lọ gbé lọ́dọ̀ àwọn òbí mi. Àmọ́ ó yà mí lẹ́nu pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lọkùnrin tí mo pè lọ́kọ yìí wá síbẹ̀, bó ṣe ń lù mí ló ń lùyà mí pẹ̀lú, tó lóun ò kọ ohunkóhun tó bá ti díẹ̀ yọ. Kò sí ìfọ̀kànbalẹ̀ fún mi lọ́ọ̀dẹ̀, kò tún sí ìfọ̀kànbalẹ̀ fún mi nígboro. Tìfura tìfura lèmi àtàwọn ọmọ mi ń rìn, àfi bí èkúté níbi tó lógbò wà, pẹ̀lú bó ṣe ń dúnkookò mọ́ wa. Ó ti fẹ́ filé ayé sú mi, ẹ ṣàánú mi o." Bẹ́ẹ̀ lobìnrin náà ké gbàjarè. Lẹ́yìn atótónu rẹ̀ yìí, ilé-ẹjọ́ náà ní ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ ìgbéyàwó olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́ yìí. Adájọ́ SM Akíntáyọ̀ ní níwọ̀n ìgbà tí kò ti sí ẹ̀rí pé ọkọ ìyàwó náà sanwó orí kankan lórí ìyàwó rẹ̀, tí ìdáná kankan kò sì wáyé, kò sí ìgbéyàwó tó fẹsẹ̀ múlẹ̀ láàrin wọn. Bàbá ọmọ lọkùnrin náà jẹ́, kì í ṣe ọkọ gidi, torí bẹ́ẹ̀ kò sí ìgbéyàwó kankan tóun fẹ́ túká. Ló bá pàṣẹ kí obìnrin náà kúrò lọ́ọ̀dẹ̀ ọkọ rẹ̀ ọ̀hún. Ó sì tún pàṣẹ pé ọ̀dọ̀ olùpẹ̀jọ́ yìí ni káwọn ọmọ tó dà wọ́n pọ̀ wà, ṣùgbọ́n ó fààyè gba Ṣẹ́gun láti máa yọjú sáwọn ọmọ rẹ̀ nígbàkúùgbà tó bá fẹ́, bó tilẹ̀ jẹ́ pé kò gbọ́dọ̀ sí ìjọ̀gbọ̀n tàbí ariwo kan níbẹ̀. Ó tún ní kí Ṣẹ́gun máa gbé bùkátà owó oúnjẹ, aṣọ àti owó iléèwé àwọn ọmọ ọ̀hún. Báyìí ló ṣe tú àwọn méjèèjì ká. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.